Tí ọkọ mi sọ bẹ́ẹ̀, tá a parí ọ̀rọ̀ yìí tán, nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé wa. Ọkọ mi ló lọ lóde, ebi tí ẹ ti gbàgbé ọ̀rọ̀ tó ló ti kọjá oṣù 2 3, ló bá mọ̀ọ́sẹ̀ náà dé. Ó ní wọ́n polówó ẹ̀ ní ìta lòún rà, bọ́sọpọ̀ ṣe ẹ̀rọ ni pé kinní kan pé òní káwọn rà wálé, kò sí wàhálà. Wọ́n ní ọṣẹ yìí àwọn ọmọ fi wẹ̀, ó ní ká fi wẹ̀, káwọn ọmọ fi wẹ̀ torí ẹ̀rọ. Èmi ò tiẹ̀, ọ̀rọ̀ tí kò mi sọ, mi ò tiẹ̀ kà sí pé ó lè fà kókò mi náà fẹ́ pa àwọn ọmọ àbí nǹkan kan. Àwọn ọmọ yìí fi wẹ̀. Nígbà táwọn ọmọ yìí fi wẹ̀ tán, ní ọjọ́ kan lẹ́yìn ìgbà táwọn ọmọ yìí fọṣẹ ìwẹ̀ tán, ọkọ mi wálé, ó wá bá mi. Ó ní nínú gbogbo àwọn ọmọ wa mẹ́tẹ̀ẹ̀ta tí mẹ́rẹ̀ẹ̀rin tí mo bí, wípé èwo ni mo nífẹ̀ẹ́ sínú wọn jù. Mo ní kò sílẹ̀ tèmi ò nífẹ̀ẹ́ sí o, torí a máa ń ṣeré bẹ́ẹ̀ tó pé a máa pínra wa ẹ̀ẹ̀mọ̀ méjì nígbà míì, méjì á lọ sọ́dọ̀ ọkọ mi pé my daddy, I choose my daddy. Méjì á lè choose mi nígbà míì, I choose my mommy. Ìgbà míì lè gbọ́ àwọn ọmọ mi lè choose ọkọ mi, torí ọkọ mi jẹ́ nìkan tó máa ń ṣeré pẹ̀lú àwọn ọmọ gan. Ó nífẹ̀ẹ́ ọmọ gan ní ìrísí mo rí. Àǹtí Ṣeun, kò sí nǹkan tí ọkọ mi lè sọ fún mi, òun ló pa mí lọ́mọ. Àmọ́ ẹni tá a bá lè dámú, Ọlọ́run là á fà á lé lọ́wọ́. Ṣé ẹ mọ̀ wípé tí n bá sọ̀rọ̀ nísìn, wọ́n á ní mo ní mental problem, nítorí pé ó ní iye ọdún tí mo lò ní Yàbá, ọdún 2 ni mo lò ní Yàbá. Àti ṣé mi rẹ ni bá sọ̀rọ̀ yìí, èmi nìkan ni mò ń dá a sọ, èmi nìkan ni mò ń dá a sọ pé ṣó wà lè rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀ ni. Nítorí pé nígbà tó máa pé bíyá bíi oṣù 6 sígbà yẹn, àkọ́bí òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí síìkì. Kí ló ṣe? Eré ni, eré kọ́. Kí ló wá mú? Kí ló jẹ? Ta ló fún ní nǹkan jẹ? Inú ló ń dì mú kiri, inú òun o. Nígbà tó dé jẹ́ pé ntọ́kọ̀ mi gbé wálé ọṣẹ ni, so inú òun ń dì mú kiri, sọ fún ní nǹkan jẹ ni, sọ jẹ nǹkan ni. Eléyìí lè ṣe agbélọ́sọ hospital, wọ́n yẹ̀ wò, àwọn ike ní kò sí nǹkan kan táwọn yìí ní kùn. Inú ló sà máa ń dìrọ̀ mọ́. Tó bá dẹ̀ kọ́lọ̀, tó bá dìrọ̀ mọ́ yẹn báyìí, á pariwo. Ó dìgbà tó bá tó yàgbẹ́ tàbó yasó tàbó tọ̀ kára tó tù ú. Tó tó ayé ìbà, tó tó ayé ìbà, ayé àbà, ayé ìyéìyé, ayé àkàmọ̀rà. Ẹ ń bá sọ pé wo tẹ́rù, èmi máa ń sọ fún yín pé ẹ sọ fúnru ẹni bẹ́ẹ̀ pé wọn bá tó fi tán náà, òun ló mú dání. Àǹtí Ṣeun, abá kò mọ kínní, kò síbi tá a gbédé, ọkọ mi ló ń gbé kiri. Tó pé gan-an nígbà míì ọkọ mi á ní kí n máa lọ bí iṣẹ́ tèmi, kí n má wọ̀ọ́rì, òun á gbé lọ. Ọkọ mi dìde sọ̀rọ̀ yìí. Ó wá di ọjọ́ kan, mo sùn, mo sùn ní bá rí ọkọ mi níbi tí wọ́n ti kó akó ẹran, ẹran wà ń bẹ̀, àmọ́ ẹran náà ò ju bíi mẹ́rin lọ tó wà ń bẹ̀. Àwọn méjì àjọ wà ń bẹ̀ gbà ń ta ẹran bọ́jú nínú ìsọ wa, ẹran wa ò ju mẹ́rin lọ. Lọkọ mi bá mú àdá, ó bá lóun máa pa ẹran lẹ́yìn ní tí wọ́n bá ti wá ra ẹran mi ní a ó ṣe máa pa ẹran. Ó ní ká máa bùtà yẹn pé máa pè gan yẹn lójú àlá yẹn. Bá ní òótọ́ màjẹ́ ni pé kó jẹ́ ká gba ibi tó tóbi, tá a bá ń ta ẹran, tá a bá ń pa lójúmọ́, àwọn èèyàn máa rà lọ́dọ̀ wa tá a bá polówó ẹ̀ dáadáa. Àǹtí Ṣeun, àlá tí mo lá nìyẹn gbà tí mo jí. Ó dàbí àmì sọ fọ́kọ mi pé ah, ó dàbí pa máa change business o. Alápàtà láti mo rí ta ṣe ní ojú oorun lè ní kíní kan tó tẹ̀sí bá mi ṣeré pé alápàtà bíi ti báwo gbà tóun ò kì í ṣe Ìbàdàn tí máa ń tẹ ẹran. Èyí ò ń làjọ sọ títí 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 títí. Àǹtí Ṣeun, kò pé ọjọ́ 3 tí mo rí ọkọ mi lójú àlá tó ti ọ̀bọ bẹran kan lọ́rùn tí àkọ́bí òun filẹ̀ bóra. Ọ̀rọ̀ tí mò ń sọ fún yìí, àǹtí Ṣeun, tó bá tó ìgbà kan tí ọwọ́ òun bá tó ìkúdà, òun á wà táwa sọ. Ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti gbà wọ́n nímọ̀ràn kóun lọ sí orí rédíò, kóun lọ sọ̀rọ̀, kóun lọ sọgbá. Ó ní àmọ́ ọwọ́ òun ò tí ì tẹ ìkúdà, nítorí pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọkọ mi náà ní sì ń tọ́jú mi. Kódà kò mọ̀ pé mò ń báyàn sọ̀rọ̀. Òun ló bá mi ṣe TikTok tó ní kí n máa fi pàrònú rẹ́. Nígbà tó lọ bẹ́ẹ̀, tó di lẹ́yìn oṣù kan tọ́mọ náà kú, wọ́n fún ní nǹkan jẹ ni. Ọ̀tọ̀ lẹ́ni táwa ń rò sí, bóun ló máa fún ní nǹkan jẹ. Ìyẹn nǹkan tó wà nítòsí compound wọn máa lọ ń ṣeré ńbẹ̀, kódà máa fọ omi dúró síbẹ̀. Òun ni àwọn babaláwo, àwọn àáfàá oníṣègùn sọ pé ó fún un ní nǹkan jẹ. Á fi ibì kan ṣoṣo tá a dé, tá a ṣe débẹ̀ báyìí wípé ah, torí ọmọ yín lẹ ṣe wá. A ní bẹ́ẹ̀ ni.
Ìyá náà wá sọ fún mi pé kí n fóun, kí n ṣe gáfàrà fóun, kí n mọ̀ ọ̀lọ́ tó ń fẹ́ bọ́kọ mi sọ̀rọ̀. Ọkọ mi ní ẹ sọ̀sẹ̀jú ẹ, ẹ má wọrí, àkífàsí níbò fúnra wa. Àǹtí Ṣeun tó tó ìbà, èmi gan mọ̀ páyé wà, èèyàn ń bẹ. Ọkọ mi ní àkínfi àṣírí bò fúnra wa, ẹ sọ̀sẹ̀jú ìyàwó mi. Nígbà tó wá sọ̀rọ̀ yìí tán, ìyá yìí ní pé àǹkan tó ń kọ̀ fẹ́ sọ ni wípé ọmọ wa tó sick yẹn, wípé ká má wulẹ̀ stress ara wa mọ́ nítorí ọ̀rọ̀ yìí, wípé torí fẹ̀mí rẹ̀ mi ló máa jẹ́. Mo sáré sọ pé à máa fẹ́ mi lẹ̀ kó òun gbélé ayé. Mo sáré pariwo bẹ́ẹ̀ bó wọn fẹ́ mi òun lẹ̀ kó mọ̀ òun gbélé ayé. Nígbà tó yá, ọkọ òun sọ pé ó ṣe máa fẹ̀mí ẹ̀ lẹ̀, òun ní fẹ̀mí ẹ̀ lẹ̀, akéde kan ní sùúrù màmá, ara ọmọ wọn máa yá. Ọkọ mi bá ní ká kúrò ńbẹ̀, ẹ bá kúrò nígbà tá a délé, mo sunkún. Ibi tí mo ti ń sunkún lọ́wọ́, ọmọ yìí ti wá bá mi, ọmọ tí kì í sọmọ ọdún 5 sí sọmọ ọdún 10, ọmọ tó ti pé 12 years. Ó bá wá bá mi, ó ní, "Mummy, why are you crying?" Ó ní, "I will not die." Mo sọ fún un pé ó ò sí ẹ̀ ní kú ọkọ mi, kàkà kó kú màá. Ó ní, "Mummy, you will not die, ẹ̀ ní kú." Ó ní, "Mummy, it is finished." Mo ní, "Kí ló finish?" Ní bó ṣe sọ fóun náà nìyẹn níjọ́ náà lọ. Ó lóun wá ní, "Kí ló finish? Ẹ má bínú kàrámọ̀ tèmi, ẹ má bínú kàrámọ̀ tèmi." Tomijé tomijé lárábìnrin fi ń bá mi sọ̀rọ̀. Nígbà tọmọ náà kú tán lẹ́yìn oṣù kan, second born náà tó gbé. Ó ní second born náà tó bẹ̀rẹ̀ tiẹ̀. Ó ní náà tó pariwo, "My stomach, my stomach." Ibẹ̀ lòun tí wá gbéra. Ẹni tí wọ́n sọ pé ó fáwọn ọmọ òun ní nǹkan jẹ yẹn, òun bá lọ bá ìyẹn lẹ́gbẹ́jẹ́, "Kí ni mo ṣe fẹ́ tó fẹ́ pa mí lọ́mọ? Eléyìí ò tún gbọdọ̀ kú o." Mo bá gbọ́mọ mi sínú ilé yìí. Ẹ̀yìn arábìnrin náà, arábìnrin yẹn kàn ń wò mí báyìí. Òun ò kúnnù fọmọ jẹ inú tó wọ́n sọ́dọ̀ nǹkan tó ń fún òun jẹ làwọn náà jẹ. Òun ò lè pa ẹ́ lọ́mọ. Àwọn ò mọra níbì kankan. Ó choose òun náà choose ẹni ọ̀rẹ́ làwọn, àwọn ò lè pa ẹ́ lọ́mọ. Ó ní arábìnrin bá sunkún débi wípé ọkọ arábìnrin sọ fún arábìnrin wípé tí ọmọ yẹn bá fi lè kú, kó ready àti kúrò nínú ilé òun, nítorí pé gbogbo tó ń dé, wọ́n sọ pé owó rẹ̀ náà bá ń bẹ̀. Ẹlẹ́ẹ̀lẹ́ni. Ó ní mo mà dálé wọn rú, ọkọ máa fìyàwó ẹ̀ lẹ̀ nítorí ọ̀rọ̀ tí wọ́n mọ́wọ́ tí wọ́n mẹsẹ̀. Ìkejì náà tó kú bẹ́ẹ̀ náà ni. Nígbà tó kú, ìtara mo fi lọ sílé wọn, mo ti lọ pariwo. Ọkọ ẹ̀ ní kó kẹ́rù kó kúrò nílé, tó bá ti dàjẹ́ tó ń jẹ ọmọ ọlọ́mọ, wíwà tó mọ̀ kó fẹ́ jọmọ wáyé tí ò jẹ́ tiẹ̀. Arábìnrin ló ń sunkún lóní Ọlọ́run máa tú àṣírí gbogbo ibi tí ogun bá ti wá, Ọlọ́run máa tú àṣírí ibẹ̀. Arábìnrin sunkún, ó ké gan. Lẹ́yìn ìgbà yẹn, nígbà tó tún pé exactly oṣù kan, nìkẹta náà tó sick, òun náà tó pariwo nú. Ibi lọkọ mi ti wá mọ̀ sọ́rùn. Ọkọ mi tó bá dúró báyìí, a máa dá ronú. Ìyàwó sọ pé òun kò tọmọ kú lọ́wọ́ òun tó ń jóbìnrin, òun ti sọkàn gírí. Tọkọ òun bá dúró báyìí, a máa dá ronú, a máa dá sọ̀rọ̀. Ó ní, "Ọkọ mi, kí ló wà nínú ọ̀rọ̀ tó ń dá sọ̀rọ̀ kiri?" Ó ní kó má worry. Ọkọ wọn máa pa àwọn nọ́mbà kan, a máa sọ wọn pé kò gbọdọ̀ sọmọ òun o, yẹn kò gbọdọ̀ sọmọ. Ta ló ń pè? Ọkọ òun ò sọ fóun. Lẹ́yìn ìgbà tí ó pósù kan, iná bá tún bọ́ sílẹ̀, òun náà bá tún kú. Ìkan náà àwọn ìbejì yẹn náà ni ó bá kú. Ibẹ̀ lòun ti wá dìde pé eléyìí ọkọ tó kú yóò gbọdọ̀ kú. Ibi tóun ti ń kiri káàkiri. Ìgbà tó ọmọ kú kọ́ lòun ní mental o. Ibi tóun ti kiri káàkiri ni nǹkan ti fẹ́ sóun. Wọ́n lòun bẹ̀rẹ̀ sí sọ kántankàntan. Lẹ́yìn ọdún 2 lòun tó mọ̀ pé yellow ní yellow, blue ní blue, green ní green. Ìgbà tóun tó máa kọ́kọ́ lajú ní Yábà, bóun kọ́kọ́ máa rántí pé ìyẹn kan òun wà ní ayé, ọkọ òun tó ti dùn tó kọ́kọ́ lajú rí. Ó ní kò sí nǹkan tó fẹ́ sọ fóun. Ọkọ òun ló pa òun lọ́mọ. Ọkọ òun ti wà okay o. Ọkọ òun ti make ẹ̀. Kódà ilé ńlá lọkọ òun kọ́. Àwọn house girl. Funny part ni wípé àgbà tóun ti wà okay, táwọn tó rẹ̀ láti lóyún, òun ò róyún ní mọ́. Ọyọ kan tó kù, ìyẹn Kẹ́hìndé tó kù náà làwọn sì ń wojú ẹ̀ di ìsinyìí. Ọkùnrin ni. Àǹtí Ṣeun, ọ̀rọ̀ pọ̀ ní ìwé kọ́bọ̀. Ọkọ òun ló pọ̀ ọmọ òun. Kò sáni àní. Ká má fi nù òun mọ̀ jẹ. Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ sọ, òun ló pa á.